أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعوا إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم.
به شيخ شيوخ كمالنا حماك إله العرش صانعة السؤال.
Gbogbo àwa jàmá.
Gbogbo àwa jàmá.
Ẹ dákun.
Ẹ dákun.
Ẹja farabalẹ̀, ẹja mọ̀ wípé àṣì ń patí.
Ẹjá máa yípa àti ń patí.
Ẹja farabalẹ̀ dáadáa.
Ẹjá farabalẹ̀ nítorí Ọlọ́run.
Ẹni tó bá pariwo lẹ́gbẹ̀ẹ́ rẹ.
Ẹni tó bá pariwo lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Má sọ pé ó dákẹ́.
Má sọ pé ó dákẹ́.
Bọ́ ọba ti ní ó dákẹ́, ó ti pariwo wá àní. Bó bá sọ̀rọ̀ sí ọ, láti
شيخ شيوخ كمالنا حماك إله العرش صانعة السؤال.
Wà á ní.
به شيخ شيوخ كمالنا حماك إله العرش صانعة السؤال.
Ẹ dákun jàmá.
Ẹ dákun jàmá.
Ọ̀rọ̀ tó wúwo la fẹ́ sọ.
Ọ̀rọ̀ tó wúwo làwọn afẹ́ fẹ́ sọ.
Olóríire nìkan ni kó dákẹ́ wá á ní.
به شيخ شيوخ كمالنا حماك إله العرش صانعة السؤال.
Ẹja farabalẹ̀. Nígbà kan rí.
Nígbà kan rí.
Ẹ bàbá wa Aláàjì àgbà.
Bàbá Aláàjì àgbà.
Wọ́n ń gbé níbẹ̀ yẹn.
Wọ́n ń gbé bẹ̀ yẹn.
Bí mo bá sọ bẹ́ẹ̀.
Bá wí bẹ́ẹ̀.
Ó ti yé yín sí.
Ó ti yé yín.
Wọ́n wá ń fi ń bú bàbá.
Wọ́n wá fi ń bú bàbá.
Àwọn ọ̀tá àjọ náà.
Àwọn ọ̀tá àgbà
Wọ́n fi ń bú bàbá wa Aláàjì àgbà wípé wọ́n ń gbé horo aṣẹ́wó wá ní. Ẹ máa dé.
شيخ شيوخ كمالنا
Ọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run ti rí nù.
حماك إله العرش صانعة السؤال.
Bàbá ní àwa wí kó jẹ́ horo aṣẹ́wó.
Bàbá ní àwọn ikọ́ jẹ́ òru aṣẹ́wó.
Láàní máa bẹ́ńbẹ́ ká máa ṣe wàásí fún wọn.
Bẹ́ẹ̀ni máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká máa ṣe wá sí fún wa.
Bó bá jẹ́ horo aṣẹ́wó lẹ́nìí.
Tó bá jẹ́ òru aṣẹ́wó lẹ́nu.
Ẹsẹ̀ bí horo aṣẹ́wó ló máa jẹ́ gbére ní wá ní. Síbẹ̀ níjẹ́ lónìí.
به شيخ شيوخ كمالنا
Horo aṣẹ́wó níjẹ́ lónìí mọ́. Wọ́n ti fọ́ gbogbo ẹ̀ mọ́.
حماك إله العرش صانعة السؤال.
Gbogbo ẹ̀ ti mọ́.
Gbogbo ẹ ti má.
Kànga kànga.
Kànga, Bàbá náà.
Bàbá náà wọ́n sì tún ń bẹ dáadáa.
أراني وفي قلبي كثيرا عن الذي تبلج نورا للكرام من الكرام من الدنا.
Kì í lè ṣe ti bí. Ẹ̀yin ìyá wa, àwọn ọmọ yẹn ọlọ́mọ sọ wọn lọ́yìn gíláàsì ìbànújẹ́.
آمين.
Ọlọ́run ò ní sọ wọn gíláàsì ìbànújẹ́.
آمين.
Èyí tí sì ń jẹ́ gíláàsì ìbànújẹ́ nínú wọn lónìí fún yín, Ọlọ́run sọ di gíláàsì ìdùnnú.
آمين.
Ọ̀la ìyànà ẹ̀fílẹ̀ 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 tún mọ́ra wọn olóòlà àyẹ̀ bá wọn. Ọlọ́run ní sọ wọn gíláàsì ìbànújẹ́.
آمين.
Èyí tí sì ń jẹ́ ìbànújẹ́ fún yín lónìí, Ọlọ́run ó yí sí dùnnú.
آمين.
Ọ̀la ìyànà bí wa Muhammad.
Àmín.
Insha Allah.
Bí ẹ̀dọ́ Ọlọ́run.
Ọlá amínà.
آمين.
Amínà.
Àmín.
Amínà. Tó máa dàlà ìta wa bá wa.
Ìjọba wa.
Wọ́n ní a sọ nípa gbogbo wa.
Wọ́n ní a sọ ń pa gbogbo wa.
Ẹni tí wọ́n wí ni wípé ká sọ nípa ọmọ àta kí wọ́n pè é ìpátá.
Àtìta.
Àti tá àti pátá.
Gbogbo wa náà là á sì jẹ́ bẹ́ẹ̀.
Gbogbo wa là á jẹ́ bẹ́ẹ̀.
Pátápátá.
Pátápátá.
Gbogbo ọmọ ànábì Ádámà ló máa ta.
Gbogbo ọmọ ànábì Ádámà ló máa ta.
Bó ti rí lẹ̀ ń gbọ́ ni o.
Bó ti rí nu ni wọ́n gbé kalẹ̀ lódìdí nu wọ́n ń bọ̀ wá jọ.
Ẹ jẹ́ sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Wọ́n ní a sọ nípa ìwà àpáta.
Wọ́n ní a sọ ń pa àwà pátá.
Ìwà ọmọ àta.
Ìwà ọmọ àta.
Àti ìpátá gan-an.
Ìpátá gan-an.
Tó níwà.
Tó níwà.
Àtọmọ àta gan-an.
Àtọmọ àta gan-an.
Tó níwà.
Tó níwà.
Wọ́n ní a sọ nípa rẹ̀.
Sọ̀rọ̀ Ọlọ́run.
Ọlọ́run ló jẹ́ á mọ̀ wípé ìpátá ni gbogbo wa.
Ọlọ́run ló jẹ́ á mọ̀ wípé ìpátá ń gbogbo wa.
Ànábì wa Muhammad.
Ànábì wa Muhammad.
Ó tún wá jẹ́ á mọ̀ wípé ẹ̀hànà sám ni gbogbo wa.
Ó tún wá jẹ́ á mọ̀ wípé ògidì ẹ̀hànà sámú gbogbo wa.
Ẹ dákun ká gbélé bí ọ̀rọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo fọlọ́wọ́ bá bẹ̀yìn àfa.
Ẹ dákun afọlọ́wọ́ bá bẹ̀yìn àfa.
Ànábì ní kullu ibni Ádámà khata'un wa khayru khata'ina at-tawwabun.
Allah.
Ẹ pé sallallahu alayhi wa
Sallallahu alayhi wa sallam.
Kullu ibni Ádámà gbogbo ntí bá jọ ma Ànábì Ádámà khata'un lẹ́hànà.
Gbogbo tí ń bá ń jẹ́ ọmọ Ànábì Ádámà pátápátá ń lè hànà.
Ìnìta.
Ìnìta.
Wa khayru khata'ina at-tawwabun. Ṣùgbọ́n ni wọ́n fi ń dá èyí tó fi ń lóore jù nínú àwọn ẹ̀hànà àwọn àtàní.
Àwọn àtàní.
Níjọ́ máa Ádámà at-tawwabuna náà èyí tó fi ń lóore jù nínú wọn lẹni bá wà ronú pìwàdà.
Níjọ́ máa Ádámà. Ilẹ̀ ni ọba ronú pìwàdà.
Àmọ́ pẹ́ nìkan bẹ tí ì ṣe.
Ọmọ àta.
Gbogbo kálukú wa pátá ẹ̀hànà.
Ẹ̀hànà.
Bó bá rọ̀ bá ti di ẹ máa wo bá ti ṣe nu mọ́tò.
Bá a ti máa ṣe.
Ọdún gbé kọ́.
Túntọ̀hún.
Ẹni tí ó kàn wá.
Ní tí ẹ̀ ń sa àpàdé rí o. Àmọ́ra wa rí o.
La ilaha ọ̀rọ̀ tí ó kàn wá. Illallah á sì dá sí nísìn. Ọ̀gbẹ́ kọ́. Àṣeéṣe òun náà wà kó wá pé ẹ̀yìn kó wá gbé sẹ́yìn ọ̀run mi. Kò sì kàn wá.
Àjọsanwó ni. Iye kan náà lájọsán.
Tó gbogbo àwọn nǹkan wọ̀nyí lẹ́lòmíì bá bínú láàrin wa nísìn ẹ̀sìn ní dójú rẹ̀ mọ̀mọ́.
Bẹ́ẹ̀ni.
Pé ẹ pé àti wéèrè báyìí lágbájá. Bọ́lọ̀ ti dá wa nù.
Bọ́lọ̀ ti dá wa nù léríṣiríṣi.
Lóníranran.
Lóníranran.
Ṣùgbọ́n yìí tẹ́ ẹ fẹ́ ká wí náà á wí.
Á wí.
Kí gbogbo wa láti wá bẹ̀rẹ̀.
Gbogbo wa.
Nítorí ẹ̀sìn mọ̀ wípé gbogbo wa yányán lẹ hàn náà. Ọlọ́run kà wá, Ọlọ́run ló wá ṣe àwa tá àwa wà ń bí, tá àwa wà ń bí lẹ́nìí, àwa lẹ hàn náà tọ́lọ́ ń ṣàánú.
Àwa lẹ hànà tọ́lọ́ ń ṣàánú.
La ilaha illallah.
Illallah.
Ẹlòmíì dùn rí nínú wa àmọ́ kọ̀rọ̀ rẹ̀ ò ṣe é wò.
Ẹlòmíì dùn rí nínú wa kọ̀rọ̀ rẹ̀ ò ṣe é wò, kò ṣe é bá pàdé o.
Bẹ́ẹ̀ yẹn bá rí kọ̀rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ bá rí kọ̀rọ̀ rẹ̀.
Yóò sá fún ojú gábàsì sí yàn mọ́ lọ.
Tó tó rẹ̀ Ọlọ́run o.
Èyí bẹ́ẹ̀ yẹn bá sì rí lọ́kànkan yóò pé ha.
Kò séèyàn bì kan máa fún.
Ọlọ́run wọlé yóò sá ṣàánú àwa náà.
Ọlọ́run yìí ṣàánú àwa náà sàwọn náà ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, jáwọn náà dàbí tí kò sì ní màá pé bíbú ni kọ̀rọ̀ rẹ̀.
Bọ́lá ti dá wa lẹ́ ń gbọ́ ni.
Bọ́lá ti dá wa nù ni.
Kí ló wá já máa bẹ́ẹ̀?
Náà.
A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Buhaya.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo àwọn olólùdí ẹjọ́ wa náà wí tiwa, dákun ṣe sùúrù, ntọ́jà máa wípé kálukú náà wí tiẹ̀.
Ntọ́jà máa wípé kálukú náà wí tiẹ̀.
À ń ti wí ti pẹ́.
À ń ti wí ti pẹ́.
Ṣùgbọ́n tó jẹ́ ká máa sọ wípé kálukú ó wí tiẹ̀ náà ni wípé torí bẹ́ẹ̀ náà ni gbogbo wa.
Bẹ́ẹ̀ náà gbogbo wa.
Ká wá lè láṣẹ ìtánì síwájú.
Ká lè lé àṣetánì síwájú.
Ká má bàa tún sí ọ̀rọ̀ Ọlọ́run gbọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ní àwa máa ń kánà mẹ́tán.
Fa'ahyaynahu waja'alna lahu nuran yamshi bihi fin nas.
أومن كان ميتا فأحييناه وجعلنا له نورا يمشي به في الناس.
Ọlọ́run ní àwa man kana maitan, ǹjẹ́ ẹni tó ṣe wípé ẹ̀hànà ní tẹ́lẹ̀.
Tó ṣe pé ẹ̀hànà ní tẹ́lẹ̀.
Fa'ahyaynahu, táwọn Ọlọ́run bá wá hàhánàhànà kù lára rẹ̀.
Táwọn Ọlọ́run wá hàhánà kù lára rẹ̀.
Táà ní ó balance.
Táà ní ó balance.
Ẹ̀ tó wá sọ̀rọ̀ rẹ̀ di wípé bẹ́ẹ̀ ni.
Tó wá sọ̀rọ̀ rẹ̀ di wípé bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ló ti gbọ́dọ̀ rí.
Bẹ́ẹ̀ ló ti gbọ́dọ̀ rí.
Ọ̀rọ̀ yé wa.
Ọ̀rọ̀ yé wa.
Àwa mọ̀ ni. Àwa máa ń.
أومن كان ميتا فأحييناه.
Ọ̀kan lọ ránmú ránmú ọ̀kan. Àwa máa ń.
أومن كان ميتا فأحييناه وجعلنا له نورا يمشي به في الناس.
Méjì.
Méjì.
Làwọn ẹ̀hànà.
Ńlá ẹ̀hànà.
Méjèèjì náà rè.
Méjèèjì náà rè.
Àwa man kana maitan.
أومن كان ميتا فأحييناه وجعلنا له نورا يمشي به في الناس.
Ọlọ́run ní ẹni tó ṣe wípé òkú ni tẹ́lẹ̀.
Ọlọ́run lẹ́yìn tó ṣe pé òkú ni tẹ́lẹ̀.
Ǹjẹ́.
Ǹjẹ́.
Ọlọ́run ọba wa ń béèrè ni.
Ọlọ́run béèrè.
Ǹjẹ́. Ẹni ó ṣe wípé òkú ni.
Ẹni ó ṣe wípé òkú ni.
Àhàyẹ́yìnáhù tá a wá jí i.
Tá a wá jí i.
Ntí jẹ́ òkú lẹni ó bá jẹ́ hànà.
Ntí ń jẹ́ òkú lẹni ó bá jẹ́ hànà.
Gbogbo ẹni tẹ́ ẹ bá ní tí ń ṣe pàlàpàlà ọtí ní fi ń ṣe fàárí ni.
Ọtí ní fi ń ṣe fàárí ni.
Zìnà ní fi ń ṣe fàárí ni.
Zìnà ní fi ń ṣe fàárí ni.
Ẹ ìta ká máa kákàyàn láyà.
Kákàyàn láyà. Ọgbà kọjá lọ ní fi ń ṣe fàárí ni.
Ẹ kó máa ké bí o.
Kó máa ké.
Àní yóò bà yẹ yóò tún wá àtún wá àní èmi o. Èmi o. Àwa máa ń.
أومن كان ميتا
Àwọn òkú.
فأحييناه وجعلنا له نورا يمشي به في الناس.
Ẹni ó ṣe wípé òkú ló ti jẹ́ rí.
Ẹni ó ṣe wípé òkú ló ti jẹ́ rí.
Fa àhàyẹ́yìnáwó tá a wá jí i.
Tá a wá jí i.
Tá a yé.
Tá a yé.
Tá a wá pè ní nǹkan.
Tá a wá pè ní nǹkan.
Waja'alna lahu nuran yamshi bihi fin-nasi. Tá a wá tan ìmọ́lẹ̀ fún.
Tá a wá tan ìmọ́lẹ̀ fún.
Tóun náà wá fi ń rí náà.
Tóun náà fi ń rí náà.
Láàrin àwọn ẹ̀dá ẹgbẹ́.
Láàrin àwọn ẹ̀dá ẹgbẹ́.
Tó wá dẹni tó máa ìwọ tàgbàfagbà.
Tó wá máa wọ tàgbàfagbà.
Ó mọ ìwọ tèwéféwé.
Ó mọ tèwéféwé.
Ó mọ ìwọ tọ̀gá.
Ó mọ ìwọ tọ̀gá.
Ó mọ tọmọṣẹ́.
Ó mọ tọmọṣẹ́.
Ó mọ tìyàwó ẹ̀.
Ó mọ tìyàwó ẹ̀.
Ó mọ tọmọ ẹ̀.
Ó mọ tọmọ ẹ̀.
Ó mọ tọ̀rẹ́ Ó wá dẹni tó bẹ́gbẹ́ pé.
Ó mọ tọ̀rẹ́.
أومن كان ميتا فأحييناه وجعلنا له نورا يمشي به في الناس.
Àwa nu o. Ọlọ́run tó já wa ní. Ẹni ó ti já òkú rí.
Ẹni ó ti jókòó rí.
Tá a wá jí i.
Tá a wá jí i.
Ntí ó yé ta ni ó yé.
Ntí ó yé ta ni ó yé.
Ntí ó mọ̀ tẹ́lẹ̀ tí wọ́n mọ̀.
Ntí ó mọ̀ tẹ́lẹ̀ tí ń mọ̀.
Ntí ó rí náà rí tẹ́lẹ̀ tí wọ́n ń rí.
Ntí ó rí náà rí tẹ́lẹ̀ tí ń rí.
Gbogbo orú ntí ó ti gbọ́ rí tí wọ́n ń gbọ́.
Ntí ó ti gbọ́ rí tí ń gbọ́.
Tí wọ́n ń ṣe há. Àṣẹ báyìí ló ti rí.
Àṣẹ báyìí ló ti rí.
Ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run mo mọ̀ túbà.
أومن كان ميتا
Ta ni ò rí bẹ́ẹ̀ nínú wa? Tí ìṣe tán hàn ní tẹ́lẹ̀.
فأحييناه وجعلنا له نورا
La ilaha Wọn alágbà wá búra.
يمشي به في الناس.
Ẹni yẹn Ẹni yẹn.
Ẹni yẹn.
Tá a wá tan ìmọ́lẹ̀ fún tí fi ń bá ń tó dáa mà.
Tàtàmálẹ̀ sẹ́ni rẹ̀ tí fi ń dá tó Onítọ̀hún yẹn.
Ọlọ́run onítọ̀hún yẹn tó ti jẹ́ hànà rí tá a wájú jẹ́ hànà mọ́.
Tó ti jẹ́ ànà rí bá àjọ jẹ́ hànà mọ́lẹ̀ rí.
Ẹ máa wá fi wé ìyí tá a ní yóò sá máa jẹ́ hànà lọ gbére tí wàá sí kan ò lè wọlé tí mọ́.
Ẹ máa fi wé ìta ní ọmọ jẹ́ ànà lọ́gbére tí wà sí kan lè wọlé.
Àwa máa ń ká nà máa ń ká.
أومن كان ميتا
Àwa náà la ṣe méjèèjì.
فأحييناه وجعلنا له نورا يمشي به في الناس.
Kò máa lọ bẹ́ẹ̀ yamshi bihi fi nnaasi.
يمشي به في الناس كمن هو خالد في النار ليس بخارج منها.
Ó ti lọ síbi súrátù Muhammad ni.
كمن مثله في الظلمات
Ẹ má dòrú yín lójú pé wà lè tó lọ́dọ̀.
ليس بخارج منها.
Ẹ bí tó ń tún lọ.
Ibi tó ń tún lọ.
Kaman huwa khalidun fi nnari wasuqu ma'an hamiman.
كمن هو خالد في النار وسقوا ماء حميما فقطع أمعاءهم.
Faqatta'a La ilaha illa. Ẹ wo bó ti sọ̀rọ̀ ókè.
Ẹ wo ẹni ọba lókun tó wúwo ó gbé ntípa rẹ̀ ká ni ó gbé ntípa rẹ̀ ká ni Àlùkùránì ní jẹ́ bẹ́ẹ̀.
Kaman huwa khalidun fi nnari.
كمن هو خالد في النار وسقوا ماء حميما فقطع أمعاءهم.
Ọlọ́run o. Mo fẹ́ kí ara fi ní àyín mẹ́ba kí òfin mo fẹ́ kó hàn dá faqatta'a.
وسقوا ماء حميما
Ọlọ́run tó tó.
فقطع أمعاءهم.
Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa.
وسقوا ماء حميما فقطع أمعاءهم.
Kaman masaluhu fi zulumati.
كمن مثله في الظلمات ليس بخارج منها.
Náà ni ọdún.
كمن مثله في الظلمات ليس بخارج منها.
Ẹni ó wá ti kú tá a jí.
Ẹni ọwọ́ ti kú tá a jí.
Ẹni tí ò ti mà tá a ní ó mọ̀.
Tí ò ti màtá ní ọmọ.
Ẹni tí ò gbọ́ wà wọ́ Ọlọ́run ọba rí tá a ní ó gbọ́ ọ̀tọ̀ àtún ní ó yé.
Tí ọ̀gbọ́rọ̀ Ọlọ́run ọba rí tá ní ọgbọ́ta tún ní ó yé.
Tó wá yé tá a wá ṣe tá a ṣe ní ọ̀rùn fún tó túbá.
Tá a ṣe ń rọrùn fún tó túbá.
Kàmá masaluhu fi zulumati. Ẹ máa wá fi wé ẹni àjù sínú òkùnkùn.
Ẹ máa fi wé ni àjù sínú òkùnkùn.
Tí ò tiẹ̀ máa ń tó dáa.
Tí ọmọ tó dáa.
Tí ò máa ń tí ó tọ́.
Tí ò máa ń tó Tí ọmọ tí ọ̀tọ́.
Tí ò máa ń tí ó tọ́. Kò máa kò tọ́ jẹ.
Kò máa kọ̀tọ́ jẹ.
Wípé èyí ni òótọ́ má jẹ ń jẹ́ kò yé.
Èyí ni ọ̀tọ́ máa jẹ ń jẹ léyìí kò yé.
Èyí ni òótọ́ má jẹ mú kò yé.
Èyí ni ọ̀tọ́ máa jẹ mú kò yé.
Àti ń tó tọ́ àti ń tí ò tọ́ bákan ni lọ́dọ̀ rẹ̀ kà máa ń
كمن مثله في الظلمات ليس بخارج منها.
kharijin minha.
كمن مثله في الظلمات ليس بخارج منها.
Àwa fi sínú orú òkùnkùn bẹ́ẹ̀.
Àwa fi sínú irú òkùnkùn
A sì ní jẹ́ ó yé.
Ní jẹ́ ó yé.
Bí gbogbo ayé bá ń ṣe wáàsí kò ní yé.
Ayé bá ṣe wá sí kò ní yé.
Ọlọ́run ní ń tá a torí rẹ̀ dá nìyẹn.
Ọlọ́run ní ta torí rẹ̀ dánú.
Ààyè tí ó sì sọ sí yóò ti parí lọ́dọ̀ àwọn Ọlọ́run
كمن مثله في الظلمات.
Ìwọ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú rẹ̀.
ليس بخارج منها كمن مثله في الظلمات.
Ọ̀ní tó kó bẹ́ẹ̀. Lápẹ̀já gbé Ọlọ́run tó kù.
ليس بخارج منها.
Yóò mọ ọtí.
Yóò mú ọtí.
Yóò dọ̀tí.
Yóò dọ̀tí.
Kò ní í wẹ̀.
Kò ní wẹ̀.
Kò sì ní í jẹ.
Kò ní jẹ.
Nígbà míì kò ní í jẹ.
Nígbà míì kò ní jẹ.
Bébí ń bá ń pa Ó bá ti mú gbó tí yóò
Bébí ń bá ń pa.
كمن مثله في الظلمات.
Gbogbo yóò sì ní jẹ́ Yóò wá wò yín bí ń tí báyìí. Bí rẹ̀.
ليس بخارج منها كمن
Yóò wá sí báyìí. Yóò tún wá máa dára ta gbangba.
مثله في الظلمات ليس بخارج منها.
Yóò gbà ya yóò bá dún. Yóò máa ṣe bẹ́ẹ̀. Yóò sì máa ṣèṣe ẹni tí ń sọdún.
كمن مثله في الظلمات ليس بخارج منها.
Àmàmàmà. Ẹ̀kú Ọlọ́run.
كمن مثله
Kò sí wà tí tó sì rán mọ́.
في الظلمات ليس بخارج منها.
Ẹ ṣọ́ra o. Ẹ̀yin tá a jẹ́ ó yé. Ọlọ́run ní ẹ ṣọ́ra. Ẹ ṣọ́ra pẹ̀lú wọn. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn ni. Ẹ má ṣe tí ó bá yín níṣẹ́ jẹ́.
كمن مثله الظلمات ليس بخارج
Èmi mo fi tẹ̀ta mo fi wọ́n tẹ̀ta púpọ̀ fún yín. Ẹ má kọlù mí lára wọn o. Ẹ wo sí Ọlọ́run.
منها.
Ẹ má kọlù mí lára wọn.
كمن مثله
Bó ti wù mí nù.
في الظلمات.
Bí wọ́n sì ti bá kúrú. Ọlọ́run ní lẹ́sà bí kọ́ọ̀rì dì ní.
ليس بخارج منها.
Wọ́n á gbé ìgò ọtí lọ́wọ́ ń ta gbangba.
Ó gbégbó ọtí lọ́wọ́ ń ta gbangba.
Bí a bá sì pé lérí 100 náírà.
Tí wọ́n bá pé láàrin. Eré 100
Wọ́n á pàgò. Wọ́n á gẹ́ra wọn létí.
كمن مثله الظلمات ليس بخارج
Tẹ́lẹ̀ yìí lọ́mọ wa. Lọ́mọ bá fi gagbága ìwọ́n tó ọmọ nígbà ń lọ. Ìwọ́n tó ní tó fẹ́ ṣe láyé.
منها. كمن
Ẹgbẹ́ ní sùúrùsùúrù yìí.
مثله
Yóò sì múra kankan. Aláwọ̀ àdá gbogbo ẹ̀rú lónìí.
في الظلمات
Kèdàrú bá wọn.
ليس بخارج منها.
Ó kò etí kan, ó láwọn da gbogbo ẹ̀rú kètí dàrú.
Kàmọ́.
كمن مثله يعملون.
Ó ṣe wọ́n ni o.
كذلك
Orí ọlọ́mọlúwàbí ni o.
زين للكافرين ما كانوا يعملون.
Ìbò ọtí rèé.
Ọtí rèé.
Àákéré.
Akéré.
Ó wá sọ gbogbo ẹ̀ mọ́rùn.
Ọ̀sẹ̀ gbogbo ẹ̀ máa.
Tó bá wá rẹ́ ni ọ̀wá ló ṣe wọ́n ni.
Alóṣè wọn ni o.
Ó ṣe wọ́n tí ìbá ṣe kó ṣe wọ́n ni.
Ṣé bá yẹ kó ṣe wọn?
Ló tún wá ṣe báyìí. Kàdálíkà.
كذلك زين للكافرين ما كانوا يعملون.
Ẹ̀wọ̀ Ọlọ́run. Ọlọ́run àwa náà láti kíkẹ́ ó máa wù wọ́n.
كذلك زين للكافرين ما كانوا يعملون.
Yóò tún máa fọwọ́ sọ̀yà.
Ló tún máa bọ́ sọ̀yà.
Ànímájẹ ń kó bẹ́ẹ̀.
Àní má ti ń kó bẹ́ẹ̀ má ti ń dẹ́ lẹ́rù nù.
Alákòóbá kóbá ní.
كذلك زين للكافرين
Ọlọ́run ní mo ti sọ àwọn ọkọ̀ wọn ò ṣe dáa.
ما كانوا
Ó wí bẹ́ẹ̀ wò.
يعملون.
La ilaha illallah.
ما كانوا يعملون.
Ọlọ́run ní mo ṣe bẹ́ẹ̀. Mo dẹ tàkúté fún yín.
Mẹ́ẹ̀ẹ́dẹ́ tàkúté
Mo fẹ́ mata ní ó yìn mí lógo.
Mo fẹ́ mata ní ó yìn mí lógo.
Mo fẹ́ mata ní ó pé wọn ò ṣe é dáa.
كذلك زين للكافرين ما كانوا يعملون.
Allahu akbar. Kò ní sẹ́yìn lẹ́nu rẹ̀ mọ́, yóò sì wá bú ẹ̀rẹ̀ báyìí. Kò sì sí tó kàn lẹ́yìn ìgò ni.
كذلك زين للكافرين ما كانوا يعملون.
Ọlọ́ni wa kadhalika ja'alna fi kulli qaryatin akabira mujrimiha.
وكذلك جعلنا في كل قرية أكابر مجرميها.
Ọlọ́ni gbogbo òlú láfẹ́ hànà sí. Ọ̀sánwó lọ, ọ̀sánwó lọ.
وكذلك جعلنا في كل قرية أكابر مجرميها.
Ọ̀sánwó lọ. Ọlọ́run tó tó. Ọmọ àwọ̀ ọmọ ẹ̀dẹ yóò máa wá gbowó lẹ̀ ní ìlú Èkó
Ọmọ ẹ̀dẹ́.
وكذلك
wa kadhalika.
جعلنا في كل قرية أكابر مجرميها.
La ilaha illallah.
وكذلك
Ọlọ́run láwa la ṣe bẹ́ẹ̀.
في كل قرية أكابر مجرميها.
Ọlọ́run ní wa kadhalika gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ tá ń wí ni.
Wọ́n bẹ̀rẹ̀ ti gbọ́ngàn wí ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ tá ń sọ yẹn.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ngàn sọ ni.
Kàdálíkà ja'alna fi kulli qaryatin Ọlọ́run ní gbogbo olùkọ́ kan láfi àkábìrà mujrimiha àwọn ẹ̀hànà tó gbópọn.
Gbogbo olùkọ́ ọ̀kan la fi sí àwọn ẹ̀hànà tó gbópa tó nípa.
Gbogbo ń tẹ́ ẹ sọ kò ní gbọ́.
Gbogbo ń tẹ́ ẹsẹ̀ kò ní gbọ́.
Bẹ́ẹ̀ àbúrò rẹ̀ ní ìsèkó mọ aláwọ̀ da gbogbo ẹ̀rú kò jẹ̀wọ̀n ọdún kan lọ wákàtí.
Àbúrò rẹ̀ ní sèkó aláwọ̀ da gbogbo ẹ̀rú.
وكذلك جعلنا في كل قرية
Kò jẹ̀wọ̀n ọdún kan lọ. La ilaha illa.
أكابر مجرميها.
Yọ darí ẹ̀wọ̀n.
وكذلك جعلنا في كل قرية أكابر مجرميها.
Ọmọ tó rìn yọ darí ẹ̀wọ̀n. Ọ̀jẹ̀ wọn ọdún kan lọ.
La ilaha illa. Wa kadhalika.
وكذلك
Inú yóò sì máa dùn.
جعلنا في كل قرية
Ẹ wo bó ti ṣòro tó. Gbogbo ẹ̀kẹ́ ní ìbò òtún ìbò gbogbo agbárí tí wọ́n ń lẹ̀ ní kinní inú ló sì máa
أكابر مجرميها. وكذلك جعلنا في كل قرية
yóò tún wá wò báyà ní máa wù wọ́n.
أكابر مجرميها.
Gbogbo ọmọ àta ni ó máa wù kí àpá ó máa bẹ lára àwọn.
Gbogbo ọmọ àtọ́ ní ọmọ àwù kí àpọ̀ máa bẹ lára rẹ̀.
Bí a bá mu igbó gbójú bá wá pọ́n kankan nígbà náà ni wọ́n wá jáde.
Tí wọ́n bá mú gbọ́ pọ́n. Bójú bá pọ́n kẹ̀kẹ́ Nígbà náà wọ́n wá jáde síta.
Ọlẹ́ni ó bá ti rójú òun yóò ti mọ̀ pé ń lé.
Ẹni ọba ti rójú yóò ti mọ̀ wípé òní yàtọ̀.
Nítorí rẹ̀ wọ́n á tún wá pa òun dà.
Wọ́n wá yí òun padà.
Wọ́n á yí òun padà.
Wọ́n yí òun padà.
Sẹ́ra rẹ̀. Wakadhalika.
وكذلك جعلنا في كل قرية
La ilaha illallah. Inú tẹ́tẹ́ bá wá inú ló wàá dùn pé
أكابر مجرميها. وكذلك جعلنا في كل قرية أكابر مجرميها.
Ọlọ́run láwa la ṣe bẹ́ẹ̀. Ta ni ó wàá dá wa lẹ́bi? Ọlọ́run ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ la ṣe sí gbogbo òlu àwọn àkábìrà kan bẹ àwọn àgbà àyà kan máa bẹ ń bẹ.
Àwọn àgbà ìyàtọ̀ máa bẹ.
Owó máa bẹ lọ́wọ́ wọn.
Owó máa bẹ lọ́wọ́.
Àgbà àyà ni wọ́n sì máa jẹ́.
Àgbà ìyá ọlọ́mọ wọ́n máa bẹ ń pò.
Ọlá ó máa bẹ, wọ́n máa bẹ nípò. Àgbà àyà ni wọ́n máa jẹ́.
Àgbà ìyá wọ́n máa jẹ́.
Bọ́ọ̀ bá fẹ́ rújú àwọn ni wọ́n máa lò wọ́n.
Bọ́lá bá fẹ́ rújú àwọn wọ́n máa lò wọ́n.
Àwọn náà sì ti mọ̀ wípé gbogbo táwọn bá bàjẹ́ ó bàjẹ́ gbé.
Ọ̀pọ̀ ní òbí wọ́n.
Gbogbo ẹni ẹfẹ́ fi ẹjọ́ àwọn sùn ló rán wọn níṣẹ́
Lọ́nà
وكذلك
wákàtí.
جعلنا في كل قرية
Sára rẹ̀
أكابر مجرميها.
yóò tún wá mí kalẹ̀. La ilaha illallah.
وكذلك جعلنا في كل قرية أكابر مجرميها.
Ẹ̀wọ̀n bọ́lá ti ń lé kalẹ̀. Gbogbo olùkọ́ kan la fún ní àwọn ẹ̀hànà tiẹ̀.
Gbogbo olùkọ́ ọ̀gá fúláwọ̀ ẹ̀hànà tí wọ́n.
Wọ́n sì wá ti ibi ẹ̀hànà lówó.
Wọ́n ti bẹ ẹ̀hànà náà lówó.
Wọ́n jalè dáadáa.
Wọ́n jalè dáadáa.
Ẹ̀wọ̀n wá ní Lè máa wọn ní ó máa wá sagbódegbà àwọn yòókù.
Wọn ò ní jalè máa wọ́n máa sagbódegbà àwọn yòókù.
Wọ́n máa rán máa ń sẹ́.
Wọ́n máa rán máa ń sẹ́.
Lágbájá ẹ̀ pa á. Lágbájá ẹ̀ jù ú sódò. Lágbájá ẹ̀ lọ́ lọ́rùn. N ò fẹ́ kẹ́yìn níbọn. Ṣùgbọ́n ẹ ṣe báyìí.
Ẹ̀yin lọ́rùn.
Kàdálíkà.
وكذلك
Ẹ má sọ tàmí lófo.
في كل قرية أكابر
Ẹ má sọ tàmí lófo. Ẹ má nà án. Ẹ má fún
وكذلك جعلنا في كل قرية أكابر مجرميها.
Ọlọ́run láà ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run láà ṣe bẹ́ẹ̀.
Liyamkuru fiha kó lè bá a máa dẹ́tẹ̀ sí gbogbo aráàlú.
Kó lè bá a máa dẹ́tẹ̀ sí gbogbo aráàlú.
Kí wọ́n máa aráàlú lé mọ̀.
Wọ́n máa aráàlú lé mọ̀.
Wọ́n kalẹ̀kùn kókókó.
Wọ́n kalẹ̀kùn kókókó.
Bàbá ta nìyẹn? Ta ni ń bọ̀?
Ta ni ń bọ̀?
Wọ́n láwọn olè ni.
Wọ́n ní àwọn lólè.
Olè dé.
Àwọn dé o.
Ọ sílẹ̀kùn fún ara rẹ̀ ní àbíká sí. Liyamkuru fiha.
وكذلك جعلنا في كل قرية
Èwo lọ́mú ń bẹ?
أكابر مجرميها ليمكروا فيها.
Wa ma yamkuruna illa bi anfusihim.
وما يمكرون إلا بأنفسهم وما يشعرون.
وما يشعرون. Ọlọ́run ní gbogbo ètò tí wọ́n ń dá wọ́n ń dá yányá.
Ọlọ́run ní gbogbo ètò tí wọ́n ń dá.
Wa ma yamkuru. Ọlọ́run ní wọn ò dẹ́tẹ̀ ẹ̀ka gbogbo ètò tí wọ́n ń dá illa bi anfusihim. Orí ara wọn náà ní bọ̀ wá kélé.
Orí ara wọn náà ní bọ̀ wá rólé.
Ọlọ́run ní gbogbo adánilóró ni máa dá lóró.
وكذلك جعلنا في كل قرية
Ọlọ́run ní má fojú dá hànà mi o.
أكابر مجرميها ليمكروا فيها.
Má jọ bá tiẹ̀ jẹ́ o. La ilaha.
وما يمكرون إلا بأنفسهم وما يشعرون.
Ọlọ́run láwọn ẹ̀hànà òfúyẹ́.
Òfúyẹ́ o.
Ẹ̀sìn má fúyẹ́ wọn. Bẹ́ẹ̀ bá fúyẹ́ wọn ẹ̀ lọ.
Kéré wọn parẹ́.
Ẹ̀yin ó parẹ́. Èmi Ọlọ́run ọba tí ń máa gbẹ̀san lọ́wọ́ wọn ò tí ì ṣe tán.
وكذلك جعلنا في كل قرية أكابر مجرميها ليمكروا فيها.
Ẹ bẹ̀rù àwọn ẹ̀hànà mi o. Iṣẹ́ mi ni èmi mo ṣe bẹ́ẹ̀.
وما يمكرون إلا بأنفسهم وما يشعرون.
Iṣẹ́ mi ni èmi mo ṣe bẹ́ẹ̀. Èmi mo ní kẹ́ ẹ balance.
Èmi mo ní ẹ balance.
Èmi náà mo sì ní káwọn náà máa ṣe bí wọ́n ti ń ṣe.
Èmi náà mo ní wọn náà máa ṣe bí wọ́n ti ń ṣe.
Ẹ má fojú di wọ́n.
Ẹ má fojú di wọ́n bàbàrà wọn.
Bílálẹ̀ èmi Ọlọ́run ni.
Bílálẹ̀ èmi
Ẹni ó bá wo èmi Ọlọ́run lèmi kó bó.
وكذلك
Ẹ wo Ọlọ́run.
جعلنا في كل قرية
Má jẹ́ dọ́lẹ́rù nù.
أكابر مجرميها ليمكروا فيها.
Àwọn ti rọra wọn pín. Wọ́n ti rọra wọn pín.
وما يمكرون إلا
Ẹ̀kan náà lọmọkùnrin kú. Wọ́n lọ sí fẹ́ kú yìí.
بأنفسهم وما يشعرون.
Ọlọ́run ní orí ara wọn náà ni wọ́n ń dé tẹ̀lé lórí.
Èrè ara wọn náà wọ́n ń dé tẹ̀lé lórí.
Ẹ wá wò ó.
Ẹ wò ó.
Ẹ wo àwọn ilé tó ga rororo lọ.
Ẹ wo àwọn ilé tó ga rororo.
Ẹ wo àwọn ilé tó dáa tó dáa.
Àwọn ilé tó dáa tó dáa.
Ó di ilé mélòó tẹ́ ẹ rí wípé kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀.
Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀.
Ẹ̀hànà ló kọ́ ọ.
Ẹ̀hànà ló kọ́, ẹ̀hànà rẹ̀ náà kọ́.
Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀.
Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀.
Ilé ẹ̀hànà ni.
Ilé ẹ̀hànà.
Ilé òmùgbó ni.
Ilé òmùgbó ni.
Ilé ọmọ àta, ilé olèrè.
Ilé olèrè.
Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀.
Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀.
Ilé ṣé ilé wọn ló wá dáa jù ní gbogbo àdúgbò ní?
وكذلك جعلنا في كل قرية
Ojú kan náà ni. Ojú kan náà ni wọ́n ń pè ní wọ́n ń bá.
أكابر مجرميها ليمكروا فيها.
Ẹ̀wọ̀n bọ́lá ti ń ṣàlàyé ara rẹ̀. Ọlọ́mọdé àti
وما يمكرون.
إلا بأنفسهم وما يشعرون.
Àwọn ànábì kan ò sì kọjá rí.
Àwọn ànábì kan kọjá rí.
Kí ẹ̀hànà ó má wàá jẹ́ kí àwọn ẹ̀hànà àwọn tá a wọ̀nyí kó màmá bẹ nínú ìgbà tiwọn.
Kọ́mọ́ máa bẹ́nu gba tiwọn náà.
Bàbá wa Alájí àgbà.
Bàbá Alájí àgbà.
Tá a bá ṣe tàbí tá a bá ṣe ìlàtúlù kádìrì tán. Ní dàdí alájá.
Ìjàdí alájá.
Tá a bá ṣe ìlàtúlù kádìrì tán.
Ní a bá ṣe tán.
Tí gbogbo tí bàbá bá fẹ́ máa lọlé, àwọn náà sì pé.
Àwọn náà ó pé.
Sọ̀dọ̀ fún ọ.
Ṣàdúrà.
La ilaha illallah. Ọkọ pé bàbá ṣàgbà. Bàbá òpè gbogbo ń tá a bá ṣe fún yóò dọ̀la.
Gbogbo ń dábàá ṣe fún yín dọ̀lẹ́ ní sùúrù dọ̀la.
Wọ́n àtún ránṣẹ́ sáwọn ẹ̀hàn náà.
Wọ́n tún ránṣẹ́ sáwọn àlàyé gbọ́ dọ̀la tó fún yín ládùúà.
Wọ́n ti àdúrà ni ọlọ́wọ́ pààyàn dà. Ọlá Sheikh Abdul Qadir. Ọlọ́wọ́ jí padà sí dáadáa.
Yín padà sí Gbogbo ń dábàá Ó dọ̀la.
Gbogbo ń tábà fún yín. Ó dọ̀la. Ìwà táwọn máa ń sọ wípé ẹ̀hàn náà ó parẹ́.
Wọ́n tó máa gbẹ́ náà parẹ́.
Ẹ parẹ́ pẹ̀lú tẹ̀sẹ̀. Ọ̀n tí ṣiṣẹ́ jẹ́ wákàtí.
وكذلك جعلنا في كل قرية
La ilaha illallah. Nítorí àwọn parẹ́ nìkan lè parẹ́.
أكابر مجرميها يمكروا فيها.
Àti báyà yìí bá kó onú Kùránì. Ní òní sí mọ́. Àmọ́ wá lójúṣe mi.
وما يمكرون إلا بأنفسهم وما يشعرون.
Kí la ṣe sí? Àwọn ẹ̀hànà.
Àwọn ẹ̀hànà.
Wọ́n á yọ sí àwọn ànábì Ọlọ́run.
Wọ́n yọ sáwọn ànábì
Ọlọ́run wa kadhalika ja'alna likulli nabiyyin aduwwan shayatina al-insi wal-jinn.
وكذلك جعلنا لكل نبي عدوا شياطين الإنس والجن.
Likulli nabiyyin. Gbogbo àwọn ànábì Ọlọ́run.
Gbogbo àwọn ànábì Ọlọ́run.
Ni wọ́n ní ẹ̀hànà tọ́lọ́wọ́ bó fi ṣàdánwò fún wọn.
Wọ́n ní àná tó lọ́wọ́ yẹ sàdáwò fún wọn.
Ànábì wa Muhammad.
Ànábì wa Muhammad.
Àwọn ẹ̀hànà márùn-ún kan ń bẹ.
Àwọn ẹ̀hànà márùn-ún kan bẹ.
Àbíkójú bẹ́ẹ̀ lọ.
Ojú bẹ́ẹ̀ lọ.
Ànábì wa Muhammad.
Ànábì wa Muhammad.
Kì í ṣe pé.
Kìí ṣe pé.
Ṣùgbọ́n lọ sí Kaaba. Ọlọ́run wo. Àwọn ẹ̀hànà márùn-ún yìí.
Àwọn ẹ̀hànà márùn-ún.
Wọ́n yọ mí lẹ́nu.
Wọ́n dààmú.
Ó ṣépèlé wọn.
Ó ṣépèlé wọn.
Ọlọ́run ní mo ti gbọ́, mo ti gbọ́. Wákàrá.
وكذلك جعلنا
Tí wọ́n kò háyà, wọn ò dúró nà lọ.
لكل نبي عدوا شياطين الإنس والجن.
Wakazalika.
وكذلك جعلنا لكل نبي عدوا شياطين الإنس والجن.
Ẹjọ́ tí Ọlọ́run bá wa tóbi.
الله أكبر.
Bàbá Alájí àgbà.
Bàbá Alájí àgbà.
Dàbí alájá tí wọ́n ń ṣe tàbí wá sí alẹ́ yẹn.
Ṣé wàá jẹ́ alẹ́?
Àwọn ìhànà ni wọ́n lé wọn débẹ̀ ní 1925.
Allahu Ìbọn kan wọ́n ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀.
Bẹ̀kọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. Mo ti wá gbàgbé ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ní fún di bàbá wa.
Sallallahu alaihi wa sallam.
Àfọ̀gbọ́nkọ́ tàfsírì nìyẹn. Wá sí alẹ́ là ń sọ. Wakazalika.
وكذلك جعلنا
Jẹ́bẹ̀ ń jọ́nà. Bàbá wa ní Tom Jones, àmọ́ kì í jẹ́ Tom Jones jọ́nà. Bí tí ń jẹ́ tẹ́lẹ̀ ni mo fẹ́ pè rí. Wakazalika.
جعلنا لكل نبي عدوا
Báyìí wá ní. Àwọn ìhànà.
شياطين الإنس والجن.
Wọ́n tún wà síká wà sí alẹ́.
شياطين الإنس والجن.
Ẹgbọ́n náà tóbi. Bàbá wa padà sí ẹ̀ẹ́dàjọ́ alága ní 1925.
الله أكبر.
Nígbà tí wọ́n wá ṣe ńbẹ̀kọ́ ńbẹ̀ ti pè é kọ́ wakazalika.
وكذلك جعلنا
Gbogbo àwọn olórí wọn jọ́nà mo mú ọkọ wọn. Láwọn àwọn.
عدوا شياطين
Ọlọ́pàá máa ṣe. Ẹja gbọ́dọ̀ ọ̀bọ̀ wa tóbi.
والجن.
Wọ́n wá wọ́n tún wá sí.
Wọ́n tún wá sí.
Àwọn ẹ̀hàn náà.
Àwọn bá a jí mẹ́hànà.
Tó ṣe wípé Gbogbo bá ń ti wípé àná ń bẹ lẹ́kọ̀ọ́, kò sí àná mọ́.
Kò sí àná mọ́ o, ìpara ló kù.
Ah. La ilaha illallah. Wọ́n wá síwá tí wọ́n fọ́ gbogbo ẹ̀. Bàbá wa tún ráàyè nídàájí alájá ní 1925. Wọ́n wá bẹ̀rẹ̀ ńbẹ̀.
Wọ́n á bẹ̀rẹ̀ ń bẹ̀.
Wọ́n wá sọdún àkọ́kọ́. Wọ́n ṣe kejì ńbẹ̀. Wọ́n ṣe kẹta. Gbogbo àwọn ẹ̀hànà wá kóra wọn jọ.
Wọ́n wá kóra wọn jọ.
Wọ́n pọ̀ ju bá ti wà yìí lọ.
Tótó rẹ̀ Ọlọ́run.
Èyí tó dé lórí wọn wá ṣáájú.
Èyí tó jẹ́ lórí wọn bá jí ni wọ́n wá ṣáájú.
Àwọn náà wá ń dá wákà bọ̀.
Àwọn náà wá ń dá wákà bọ̀ ọ̀dọ̀ bàbá.
Pẹ̀lú ohùn bàbá.
Pẹ̀lú ohùn bàbá.
Àwọn àǹsẹ̀ Aláàjì Kamaru jọ̀wọ́ foríjì wá.
Allahu akbar.
Aláàjì Kamaru jọ̀wọ́ foríjì wá. Ọmọdé ló ṣe wà o, àwa ò sáà máa kan.
Aláàjì Kamaru jọ̀wọ́ foríjì wá. Aláàjì Kamaru jọ̀wọ́ foríjì wá. Ọmọdé ló ṣe wá o, àwọn sáà kan.
Ohun àwọn sẹ̀rífù lọ́dún yẹn. Àwọn sẹ̀rífù, àwọn náà máa ṣe Aláàjì Kamaru jọ̀wọ́ foríjì wá. Aláàjì Kamaru jọ̀wọ́ foríjì wá. Ọmọdé ló ṣe wá o, àwa ò sáà. Àmì bàbá Aláàjì àgbà.
Bàbá Aláàjì àgbà.
Aláàjì Kamaru jọ̀wọ́ foríjì wá. Aláàjì Kamaru jọ̀wọ́ foríjì wá. Ọmọdé ló ṣe wá o, àwa ò sáà máa kan.
Aláàjì Kamaru jọ̀wọ́ foríjì wá.
Ọ̀sẹ̀hún.
Aláàjì Kamaru jọ̀wọ́ foríjì wá.
Ọlọ́jọ́ wa ní dàgbà.
Ọmọdé ló ṣe wá o, àwọn sáà kan.
Ẹjẹ́ tí Ọlọ́run tóbi.
Allahu akbar.
Wa kadhalika.
وكذلك جعلنا لكل نبي عدوا شياطين الإنس والجن.
جعلنا في كل قرية أكابر مجرميها.
وكذلك جعلنا في كل قرية
Ọlọ́run.
أكابر مجرميها ليمكروا فيها وما يمكرون إلا بأنفسهم وما يشعرون.
Ọlọ́run àná àtijọ́.
Ọlọ́run àná àtijọ́.
Kí ayé àwọn ànábì Ọlọ́run ọba.
Láyé àwọn ànábì Ọlọ́run ọba.
Wọ́n máa wá sọ fún wọn. Wa idha ja'atuhum ayatun qalu lan nu'mina hatta nu'tiya misla ma utiya rusulullah.
وإذا جاءتهم آية قالوا لن نؤمن بها حتى نؤتي مثل ما أوتي رسول الله.
مثل ما
رسول الله.
مثل ما أوتي رسول الله.
مثل ما أوتي رسل الله. مثل ما أوتي رسول الله.
Ọmọ sọ àti fún wọn.
Wọ́n bá ń sọ wá sí fún wọn.
Tọ́ bá wá mú àwọn àmì wá wípé alìkíyàmà máa dé. Kò sọ́gbọ́n náà bá a bá kú, a máa ṣàdúndé. Wàhálà nígbà kó tó di bá a máa gbà sí kí wọ́n náà kọ́ ọmọ àwọn àmì kan wá Mùsá. Ó má ní tiẹ̀ wá ọ̀pá ni.
Ọ̀pá ni.
Ìsá ní lájú afọ́jú wá.
وإذا جاءتهم آية قالوا لن نؤمن حتى نؤتي مثل ما أوتي رسول الله.
Ànábì wa Sálíù.
Ànábì wa Sálíù.
Ẹ̀ràkúnmí ní tiẹ̀.
Ràkúnmí ń tiẹ̀.
Èwo ń tiẹ̀?
Èwo ń tiẹ̀?
Èwo ń tiẹ̀?
Èwo ń tiẹ̀?
Wà máa wá bí Ànábì wa Muhammad.
Ànábì wa Muhammad.
Èwo ń tiẹ̀?
Èwo ń tiẹ̀ mẹ́?
Èwo ń tiẹ̀?
Èwo ń tiẹ̀?
Nígbà tí Ànábì wa Muhammad tó ti sánmà dé, wọ́n wá bá a ní àárọ̀ kùtù.
Níjọ́ bí Ànábì wa Muhammad. Tó ti sánmà dé. Wọ́n wá bá a láàárọ̀ kùtù.
Lẹ́ wàrà sánmà.
Ó ara sánmà.
Ẹ kú àbọ̀.
Ẹ̀kú àbọ̀.
Ẹ̀kú àlọ́bọ̀.
Ẹ̀kú àlọ́bọ̀.
Ṣùgbọ́n ká tó gbà.
Ká tó gbà.
Ká ẹsẹ̀ kan sókè.
Kẹsẹ̀ kan sókè.
Ànábì sì ká sókè. Wọ́n ní mú un lọ́wọ́.
Wọ́n ní mú lọ́wọ́.
Akéjì náà. Ànábì ní mi bá ka wọ́n ṣubú. Wọ́n lọ rárá sọmọ. Tẹ́ lọ rí ẹbọ rẹ wá ìlà.
جاءت آية
Àwọn àtijọ́ náà nù.
قالوا لن نؤمن حتى نؤتي مثل ما أوتي رسل الله.
Ànábì wa Ibrahimu. Ó sọ àti fún Nàmúrúdù.
Ó ṣe wá sí fún Nàmúrúdù.
Nàmúrúdù wá pèdè jọ.
Nàmúrúdù wá
Ó ní wọ Ibrahimu òyìn Ọlọ́run ọba rẹ fún mi.
Ròyìn Ọlọ́run ọba rẹ fún mi.
Ànábì wa Ibrahimu olólùwà mi. Ọbí àlẹ́bí yòòhùn yìí wáyù mí tù. Ọlọ́run ọba ní máa jí ni òun sì ní pa ni.
Ọlọ́run ọba ní máa jí ni ó sì ní pa ní.
Òun ní iye ni òun ní pa ni.
Ní pa ní.
Ó ní iṣẹ́ rẹ̀ tí ń ṣe nìyẹn.
Iṣẹ́ rẹ̀ nù ni.
Ẹ̀yin bá ń gbọ́dọ̀ àmì ẹ̀ bá mẹ́rú méjì wá.
Ẹ̀yin bá ń gbọ́dọ̀ àmì ẹ̀ bá mẹ́rú méjì wá.
Lónìí Ibrahimu yóò mọ bẹ́ẹ̀ mi tí jí ni tẹ́mi pa ni.
Yóò máa bẹ́ẹ̀ mi tí jí ni tẹ́mi pa ni.
Àwọn méjèèjì wá ó ní ẹ fún ní idà.
Ó ní ẹ fún ní Ọbẹ̀ kan lọ́rùn.
Ó wá bẹ́ kan lọ́rùn. Ó kú. Ó ní mo pa yìí.
Ó ló ń pa yìí.
Ìwọ ń tiẹ̀ mo yìí ọmọ lọlẹ̀ wọlé padà.
Ìwọ àwọn máa wọlé.
Kí ni Ọlọ́run ọba rẹ̀ ṣe?
Ọba rẹ̀ tún ṣe.
Ànábì wa Ibrahimu Ọlọ́run ọba mi ìmọ̀ mú òòrùn yọ níbi tí ń tí ń yọ, a sì fi wọ̀ níbi tí ń tí ń wọ̀. Bàbá wa ni wọn náà jẹ́ alágbára, wá mú wọ̀ níbi tí ń tí ń yọ.
Wá mú wọ́n bí tí ń yọ.
Wá mú yọ níbi tí ń tí ń wọ̀.
Yọ níbi tí ń wọ̀.
Ọ̀rọ̀ bá di agídí.
Ọ̀rọ̀ bá da.
Ó ní gbogbo tó àwọn wíyẹn ò kàn mí, nǹkan tá a máa ṣe tá a fi mọ̀ wípé òun lágbára ni àbá wa náà ni wípé sọ fún ọ ní afẹ́ jà.
Afẹ́ jà.
Ẹni bá wá ṣẹ́gun nínú wa òun lálágbára.
Lálágbára.
Afẹ́ jà. Ibrahim wá jíṣẹ́ fọlọ́hún. Ẹ wo àwọn ẹ̀hànà ọjọ́ náà bó ti tó.
Ẹ̀wọ̀n àwọn ẹ̀hànà ọjọ́ náà bó ti tó.
Ọlọ́run ní bá mi bí.
Bá ń bí.
Tá a bá fẹ́ jà níbo láti pàdé ìjà?
Níbo láti pàdé
Òun náà ló tún wá sọ bí ká ti máa pàdé.
Ó tún dájú táwọn
Ọlọ́run ní lọ́jọ́ wo ó tún dájọ́, lásìkò wo ó dásìkò. Àwọn ọmọ ogun tí wọ́n ìlà.
وإذا جاءت آية
Àwọn tó ṣe déédéé ti wà lẹ́yìn.
قالوا لن نؤمن حتى نؤتي مثل ما أوتي رسل الله.
Àwọn tó ṣe déédéé ti wà lẹ́yìn rí yìí.
Àwọn tó ṣe déédéé ti wà lẹ́rí yìí o.
Àwọn là ń rí wọ̀nyí.
Àwọn là ń rí wọ̀nyí.
Ẹ̀yìn tó ṣe déédéé gbà ti wá.
Tó ṣe déédéé gbà ti wá.
Bá a ti rí.
Bá a ti rí.
Àti bá a ti mọ.
Àti bá a ti mọ.
Àwọn ni wọ́n ń ka àwa láyà yìí.
Àwọn ni wọ́n ń ka wa láyà yìí.
Àwọn ọmọ ogun ti Nàmúrúdù sì ré ẹ̀wù wọn irin ní yúnífọ̀mù àwọn ọmọ ogun tiwọn.
Irin ni o.
Irin ni wọ́n wọ̀.
Irin wọ́n wọ̀.
Wọ́n a máa wá yọjú fín
Wọ́n máa yọjú fínfín.
Bí a bá wọ irin náà wọ́n á sì gbé ní sáré.
Bí wọ́n bá wọ irin náà wọ́n tún sáré.
Tó tó Ọlọ́run.
Tó tó.
Àwọn èèyàn ti lọ.
Àwọn èèyàn ti lọ.
Síbẹ̀. Àsìkò wa tó.
Àsìkò tó.
Ọjọ́ pé.
Ọjọ́ pé.
Àwọn ọmọ ogun yìí ti pé.
Àwọn ọmọ ogun yìí ti wá pé kalẹ̀ wá.
Àwọn àjọ ànábì wa Ibrahim náà ti pé.
Àwọn àjọ ànábì wa Ibrahim náà ti pé.
Ọ̀rọ̀ wa di tí Nàmúrúdù wa ń sọ láti ránṣẹ́ wípé Ibrahim Ọlọ́run ọba rẹ̀ àbó fẹ́ sá.
Àbó fẹ́ sá ni àwọn ti rẹ́dí látà náà.
Àti ṣetán láti dájí.
Láti dájí.
Àbó fẹ́ sá.
Àbó fẹ́ sá ni.
Ibrahim Ọlọ́run ọba òun ń bọ̀.
Ọlọ́run ọba òun bọ̀.
Onígbà wo ló tó máa dé?
Gbogbo ní ètò wa dé.
Ọjọ́ lọ.
Ọjọ́ lọ.
Ìgbà wo ló máa dé? Ọjọ́ lọ.
Ọjọ́ lọ.
Agbára ń gùn.
Agbára ń gùn.
Ọlá ń gùn.
Ọlá ń gùn.
Ó fọkàn sí pé òní ó.
Òní ó
Ọlá ó borí ọlá wa
ìlà.
Àwọn tí wọ́n lónìí.
آية
Ọba ti sìn kápẹ́.
قالوا لن نؤمن حتى نؤتي مثل ما أوتي رسل الله.
Ẹjọ́ àti Ọlọ́run ọba wa tóbi. Ibrahim anabi wa Ibrahim tó wá ṣe náfìlà.
Anabi Ibrahim tó wá ṣe náfìlà.
Ó sàlùwàlá ó ṣe náfìlà.
Ó sàlùwàlá ó ṣe náfìlà.
Olúwa mọ́mọ́ dójú tì mí.
Olúwa mi má dojú tì mí o, ọjọ́ pé.
Àmọ̀mọ̀jọ dájọ́ ni.
Ọjọ́ dájọ́ ni.
Ọjọ́ pé.
Ọjọ́ pé.
Nígbà òṣèlú kan náà àwọn yàmùyàmù dé.
Nígbà òṣèlú ni ọ̀kan náà yàmùyàmù bá dé.
Ń bọ̀.
Ń bọ̀.
Ó nìkan ṣoṣo.
Ó nìkan ń bọ̀.
Ó wá dúró níwájú ànábì wa Ibrahim bíi dèdè bí mo ṣe náwó yìí.
Tótó rẹ̀ Ọlọ́run.
Àti ń kí ni.
Àti ń kí ànábì Ibrahim nínú ń ṣe báyìí.
Ìlà.
وإذا جاءتهم آية قالوا لن نؤمن حتى نؤتي مثل ما أوتي رسل الله.
Ọlọ́run o. Ẹ̀ka jẹ́ Ọlọ́run ọba wa tóbi.
الله أكبر.
Yàmùyàmù yìí.
Yàmùyàmù yìí.
Ọlọ́run ọba wa ká gàgá tí ń bẹ nínú etí ànábì wa Ibrahim kó lè gbọ́n tí ń wí.
Ó lè gbọ́n tí yàmù náà ń wí.
Wọ́n ń pè sàlámù Allahi alayka ya nabiyyallahi ya Ibrahimu ya khalilallahi. Ànábì wa Ibrahim ń dá lóhùn.
Ànábì wa Ibrahim ń dá lóhùn.
Ó ní òun tó ń dúró wájú rẹ̀ yìí.
Ọlọ́run tó ń dúró wájú rẹ̀ yìí.
Òun ni ọ̀gá àwọn yàmùyàmù ti bí báyìí.
Ó ní ọ̀gá àwọn yàmùyàmù ti bí báyìí.
Ní mínísírì báyìí ló ń ti ń lídìí wọn.
Ní mínísírì báyìí ló ti ń lídìí wọn.
Òun ni Ọlọ́run ọba rẹ̀ wá rán wá pé káwọn wá ràn ẹ́ lọ́wọ́. Mo wá ní kí n sáré wá bí ẹ wípé só ti yá.
Wípé só ti yá, só ti yá.
Ànábì wa Ibrahimu.
Ànábì wa Ibrahim.
Ẹni títí ń retí tẹ́lẹ̀.
Ẹni títí ń retí.
Ó ní mo wá rí bẹ́ẹ̀ kí lẹ̀ ń ṣe. Látẹ̀ ẹ̀ka tó ti yẹ ká ti dé.
Ọ̀rọ̀.
Ìwọ ló rán wá.
Ọlọ́run wá.
Pè wọ́n wá. Ó ṣe bí náà lọ jìnnà ni. Yàmùyàmù yẹn ó tún wá taran yín bí ìníbi ọ̀hún yẹn. Àti lọlẹ̀ mú sẹ́lúlà rẹ̀ láti fi pe àwọn yòókù. Wá ìdá.
وإذا جاءتهم آية قالوا لن نؤمن حتى نؤتي مثل ما أوتي رسل الله.
Ọba tó tó. Yàmùyàmù náà. Ẹ wọ́n sọ fún ànábì wa Ibrahim.
Ìwọ́n sọ fún ànábì wa Ibrahim.
Wípé wọ́n dé tán.
Ó ní wọ́n dé tán ní sùúrù.
Ibrahim wípé ń bọ̀ lọ tún dúró níbẹ̀ ńlá
Ń bọ̀ lọ tún dúró níbẹ̀ súnmọ́ yìí.
Ó ní mo ti pè wọ́n.
Ó lóun ti pè wọ́n.
Wọ́n dé tán.
Wọ́n dé tán.
Kò bà.
Kò bà.
Bẹ́ẹ̀ ni kò fò kó máa lọ. Ó ti wá di àwọn ọ̀gágun tí máa wú ọ̀tún wò sí. Gbogbo ya ni gbogbo ẹ̀ sú dúdú.
Gbogbo ẹ̀ wá sú dúdú bí kurukuru.
Òjò ni wọ́n ṣe bó sú.
Òjò wọn ṣe bó sú.
Àti àwọn ọmọ ogun yàmùyàmù ní ń bọ̀.
Àtàwọn ọmọ ogun yàmùyàmù náà ni àwọn bàtẹ́líọ̀.
Ó tún wá wíṣù.
Ó tún wíṣù pẹ̀lú wọn.
Fèrè ọwọ́ rẹ̀.
Fèrè ọwọ́ rẹ̀ ìyẹn mú.
Ó tún fọ́n.
Ó tún fọ́n.
Ẹ̀sà wẹ̀rẹ̀ báyìí.
Ẹsẹ̀ báyìí, ẹsẹ̀ báyìí.
Wọ́n wá bo sọ́mà dárú.
Wọ́n bo sọ́mà dárú.
Òun mú kò sí.
Òun mú kọ̀ yọ má.
La ilaha illallah. Wa idha.
وإذا
Àwọn ti dáná nù.
جاءتهم آية
Ọlọ́run mọ̀ mọ́ wa. Kí lọ́lọ́run ló fi bá yàn jà.
قالوا لن نؤمن حتى نؤتي مثل ما أوتي رسل الله.
Ó wá pàṣẹ.
Ó pàṣẹ.
Làwọn yàmùyàmù ń ṣe àwọn ọmọ ogun ní ń ṣe wọ́n báṣubàṣu.
Wọ́n ń ṣe wọ́n báṣubàṣu.
Ìbọn làwọn ṣe bí.
Ìbọn làwọn ṣe bí wọ́n fi jà.
Ìbọn wo ni ó ra wọn?
Yàmùyàmù.
La ilaha illa.
Tó rẹ Ọlọ́run.
Àwọn tí wọ́n sún dúdú yìí.
Àwọn tí wọ́n sún dúdú yìí.
Wọ́n wá kó sí bí wọ́n bá ti àwọn yàmùyàmù náà déédéé ní tí kálukú lè gbé jẹ nínú ara àwọn ọmọ ogun yìí ni wọ́n ń gbé. Wọ́n wá sẹ́wọ̀n ẹ̀ kò kún kankan máa fẹ́ gun.
Allah.
Wọ́n máa fẹ́ gun.
Ó wá fi nàmúrúdù lẹ̀.
Ọwọ́ fi nàmúrúdù lẹ̀.
Yàmùyàmù yẹn wá ń pé èyí tó jẹ́ ọ̀gágun wọn ń pè sọ. Ẹ̀yin tí ẹ jẹ́ bàtálíọ̀n ẹ máa ṣe àwọn bàtà àmọ́ èyí tó jẹ́ ọ̀gá wọn yẹ fi yín lẹ̀ fẹ́ mi.
Ẹ fi yín lẹ̀, ọ̀gá ó kojú ọ̀gá.
La ilaha.
Olókùn méjì ó kojú ara wọn. Olókùn méjì ó kojú ara wọn.
La ilaha illallah. Tó tó Ọlọ́run.
Allah.
Ẹjá gbé Ọlọ́run bá wa tóbi.
Allahu akbar.
Àwọn tó ń ti wọ́ Nàmúrúdù náà sì kó àwọn kan mọ́ra gẹ́gẹ́ bí àwọn àgbà bí prime minister rẹ̀. Sọ ẹ̀yìn ẹdúró báyìí pẹ̀lú Ìṣọ̀lá. Yàmùyàmù náà sì ní Àwọn ìdílé tiẹ̀ tí wọ́n tẹ̀lé.
tiẹ̀.
La ilaha illallah. Ọlọ́run má bá wa jà.
Ọlọ́run má bá wa jà.
Ẹ̀dá pẹ̀sẹ̀
Àmín.
Ọlọ́run kó tún má bá wa jà.
Àmín.
Ọlọ́run má bá wa jà.
Àmín.
Gbogbo àwọn ẹni rẹ̀.
Àmín.
Gbogbo àwọn ẹni rẹ̀.
Tó àwọn tó ń ṣe wọ́n mọ́dì ṣe wọ́n tán, èyí tó wá jẹ́ ọ̀gá wọn ni òun wá kó sí òmu Nàmúrúdù nǹkan wá ń rìn.
Ìrìn.
La ilaha illa.
Ìrìn ni ó mú.
Kò jájẹ́.
Kọjá jẹ́.
Nǹkan rìn ni.
Nǹkan rìn ni.
Tó bá bọ́ sí ìkan tó dàbẹ̀rù wa tó bọ́ síbòmí.
Tó bọ́ síbòmí kò jájẹ́.
Làmúrú wa fọmúfọmú kò rí fọn.
Orí fán.
Kò sì yé rìn. Òun náà ni wọ́n ń pàṣẹ fún àwọn tó kù gbá. Ẹ máa wò ó ràn ni ẹ kó nǹkan bò ó níhìn.
Ẹ kó nǹkan bò òun, níbo ni igi wà?
Bẹ́ẹ̀ bá kó bòun tó bá bú bẹ́ẹ̀ yàmùyàmù orí ibi jáde títí ó sì pa wọ́n láṣẹ, wọ́n fi pa.
Wọ́n fi pa.
Allah.
Àwọn ara rẹ̀ náà ló fi sá.